Ilowa is acknowledged as the cradle of the Ijesha people. The founder and progenitor of Ilowa Ijesha was Ajibogun, who reigned, died and was buried in Ilowa.
Ìlọ́wá jẹ́ ìlú kan nílẹ̀ Ìjẹ̀ṣà tó jẹ́ olórí, tó jẹ́ nǹkan pàtàkì. Ọwá Ajíbógun nígbà tó ń gbéra nílé Ifẹ̀ tó ń bọ̀, ìlú Ìlọ́wá ló ti dúró. Ìlú Ìlọ́wá ló ti kọ́kọ́ jẹ ọwá nílẹ̀ Ìjẹ̀ṣà.
This is the legacy of our patriarch, Oba Rasaq Adeleye Aiyedun Alli, the Owarisa Ilowa of Ilowa Ijesha, the man Rasco.
Rasco Alẹ́sìn mo mọ̀ dúpẹ́ ọjọ́ o. Rasco Alẹ́sìn mo mà dúpẹ́ ẹ ṣé. Rasco Alẹ́sìn mo mà dúpẹ́ ọjọ́. Rasco Alẹ́sìn mo mà dúpẹ́ ẹ ṣé. Ó náwó ó nára ó pọ̀, ó náwó ó nára púpọ̀ lọ́jọ́ tó sunkún màmá rẹ̀. Lóṣogbo lọ́jọ́ tó sunkún màmá rẹ̀. Ẹ ṣé o.
The man Rasco is like a father to all of us.
Baba was somebody I would go to in the morning and leave at night, especially when I don't have anything to do. Because you can't leave Baba, he's so infectious. The moment is you are with him, one story will lead to another, and another one will lead to another.
Béèyàn ó bá sọ ọ̀rọ̀ Bàbá Rasco láti ìsìn di ọdún 10 lónìí, àní fi kan pé méjì. Ṣé ẹ rí ẹ̀dá tí bàbá wa Rasaki Ayédùn Àlí lórúkọ wọn gan, Àlàjẹ́ ni Rasco tẹ́ ń gbọ́ yẹn. Ṣé ẹ rí ẹ̀dá tí wọ́n jẹ́ nílé ìyá, nílé bàbá? Irú wọn, mo ti kà ń bì kan rí pé ẹ̀ẹ̀kan nírú wọn máa ń wáyé nínú ọgọ́rùn-ún ọdún níbi tán special dé. Wọ́n ṣe ẹbí ìyá, wọ́n ṣe ẹbí bàbá, wọ́n kó ẹbí mọ́ra.
Ọwọ́ wọn lèmi dàgbà sí. And hardly ó pẹ́ káwọn èèyàn tó mọ̀ pé àyànfẹ́ ni mí, because bàbá wọ́n máa ń carry me along. Ẹ máa rò pé àwọn gangan ló bí mi. So he's a good leader, very very caring, and tó bá ti òbí ẹ̀, you don't have issue with him.
Owó yín gádà kó sáré tiẹ̀ fọ mọ́tò bàbá lọ́kọ́ tó máa lọ.
He touched so many lives when he was alive. He was a man with large heart.
I will not say I had a relationship with somebody who was much older than myself. He was like a father to me, but I will not have been alive today if not for him.
Kábíyèsí Alhaji Razak Ayedun Alli. I will describe him as a father, an uncle, a friend, a companion, and a confidant throughout my stay in Osogbo. He made my stay to be very enjoyable in Osogbo.
Nígbà tẹ́mi mọ bàbá Adélẹ́yẹ, bàbá tó dáa ni wọ́n, èèyàn gidi. Bàbá Rasco jẹ́ bàbá ọ̀gá tiwa Bàbá ọmọ wa tó ń ṣe fíìmù, ìyẹn Ṣẹ́gun Rasco.
I met Kabiyesi, he was not then Kabiyesi, at Osogbo in 1976, while I was a pharmacist at General Hospital Osogbo. We used to go to his club, the one at Okefia Road. Go there in the evening. Well, you was also to look for the live fish you want, cut it for us. At the time, he was even trying to be in an Ijesha to Ijesha. Say, why don't you let us form a pharmaceutical company? You be the managing director, you finance. But by the time we conclude that, I've already got appointment with ICI, Imperial Chemical Industry. So Egbon was a fantastic personality. Shrewd Ijesha, Moshoma Loma.
He was very accommodating. He was a leveler. He doesn't believe in sticking to a particular social class. He relates with everybody. So he was a people's man. Though he was a tough man, very tough. He takes no nonsense from anybody, including his children. He was a serious disciplinarian, and I thank God for the kind of training we got from him.
He was a man that left an indelible mark, as an individual in his time, despite all odds. So, and it's very easy for people to forget, as a pioneer of in many fields and as a king of a rare breed. So it's important for us to commemorate him and let people know that this man actually lived and his legacy also still survives. And it's also an opportunity for other people who are not aware nor aware of his personality to be reminded that good deeds and good character still lives on with you even after you're gone.
His Royal Majesty Oba Adeleye Rasaki Aiyedun Alli, fondly known as Rasco, was more than a king. He was a bridge between tradition and modernity, a leader whose wisdom and compassion shaped the lives of his people.
Distinguished ladies and gentlemen, the effort of Alowa in setting up this foundation is highly appreciated by government in that it complements the effort of government in the education sector.
Ṣé bí dáadáa tí ọba Adélẹ́yẹ bàbá Rasco tó ṣe òun là ń ròyìn. Níjọ́ náà ó pe gbogbo àwọn tó wà lóde, ó yá ẹ lọ bá òun ṣe ń jẹ, ẹ ṣe pepper soup, ẹ ṣe gbẹ ìṣàwó ní àdájì. Mi ìwà ń fi bẹ́ẹ̀ náà jẹ́, ó yá wàá jẹ eléyìí. Wọ́n ti to àwo, wọ́n ti kódà àwọn tó wà níbẹ̀ kí tó dé ní kí ló dé. Àgbàtà ti dé, bàbá ò ṣe báyìí o. Ah, ìyá ọmọ òun nìyẹn, ìyá Ṣẹ́gun, Ṣẹ́gun ti ròyìn ẹ̀ fún òun pé tí ààrẹ mo bá dé bí sí níwájú Ọlọ́run àti èèyàn, ìyàwó wọn ló lọ kó aṣọ àwọn ṣẹ̀kírì tó máa ń lò yẹn jáde. Ní mo bẹ̀rẹ̀ sí múra, ń bá wọ̀ ẹ̀, màá wọ̀ ẹ̀, ń bá wọ̀ ẹ̀. Nígbà tó ní ẹ̀kọ́ lè fún màmá kí màmá máa kó lọ, ẹ̀kọ́ lè fún màmá.
However, one singular thing that make my life and be proud that you see I have a contact with such a person was when one of my daughters at Form 1, St. Louis College, Ibadan, the after school hour, the girl was waiting at the gate of St. Louis Grammar School. Egbon met the little girl playing. Say, why are you here? I said, I'm waiting for my daddy. He normally travel. He'll come and pick me. And if he's not around, My mommy will come and pick me. Egbon entered the, I think he has some contacts among the teachers in that and this. About 3 hours out after, when Egbon was coming out of that, he saw the same girl. Say, maybe my daddy has not, maybe he has not been back. Then, okay, do you know where you are going? I say, yes, my father owns Fadi Alamanda Pharmacy at Iwo Road. Ẹ̀gbọ́n not knowing pé ọmọ òun lòún bá ń bẹ̀, followed, picked that girl to my Iwo Road office. By that time, I just arrived, saying, has somebody go and pick my daughter? Then I saw Ẹ̀gbọ́n with it. He was taken aback pé so bàbá sọ òkò sọ́jà aráàlú ẹni ló ń bá ó mọ̀ pọ̀ mọ́ ni. And to the glory of God, the little girl then is a consultant pharmacist at UCH today. She has a doctor of pharmacy degree. So anytime the memory of Egbon comes to me, I always remember that singular name.
He contributed a lot to Osogbo, especially Osun State, before Osun become Osun State. He's one of the first people who bring light to that area. They even make him the Baale of that Dada estate. Because from Osogbo Grammar School, the Kabiyesi Ataoja Matomi gave him a chieftaincy.
Number one thing that will work for him, that worked for him, was his kindness. Baba will give his last kobo. He doesn't believe the money for today can stay, should stay till tomorrow. If you give Baba 10 million naira today, wants to spend the 10 million naira for everybody that comes for whatever problem you have, especially when it has to do with education. So Baba, he was always there to give people money. He was kind. He would, a whole town that he was king over, Baba will feed them. I've never seen such in my life. Baba will feed a whole town. He will organize a fun fair in his palace, kill cows, bring everybody to come and eat. He will buy foodstuffs, distribute to people in the community.
Kò fẹ́ pé kí ìlú lọ sẹ́yìn bí kò ṣe pé kó ló máa tẹ̀síwájú. Ohun gbogbo tí bàbá Rasco tó ń ṣe ní àsìkò tiẹ̀ nìyẹn. Bó bá sì fẹ́ sọdún, á lọ ra màlúù, á só mọ́lẹ̀, á dè sí ọdún ní gbogbo wa jó.
Baba was too kind. He was very kind man. For that, people now deferred to him. People respected him. People now loved him. Nobody wanted Baba to die. I mean, nobody wanted Baba to die.
Ọlọ́run túbọ̀ bá ń fún ní ẹ̀mí gígùn, kó fún ní àlàáfíà ara, kó pẹ́ lórí oyè tó jẹ́. My dad, he spend many more years in life. The Lord will bless him. The Lord
Pray in the name of Jesus that God will grant him long life, strength, vitality, and a greater vision.
He was such a very lovable person. Misunderstood though. Yes, misunderstood though.
Born into royalty and raised with a deep respect for Yoruba heritage, Oba Adeleye embodied the essence of true leadership, service, dignity, and progress.
He was a good listener. He was always ready to listen to people and ready to assist where possible.
He always, always brings something new to Osogbo. He have the guest house, which many people who cannot afford to stay in the bigger hotel, by then we have catering guest house. He's the first one to have a guest house in Osogbo.
And when I came as a businessman back into Osogbo, I was always going to him in Rasco Hotel, where he would cook fish himself.
He has made Osogbo a place where people are coming from Lagos by then, in the early 80s.
And 90s, early 90s. The people are coming to Osogbo just because they want to come to Allinson, to have pepper soup, to have beer after work. He make it up, say open.
And anytime I ran into any problem with anybody and he felt I was going to be cheated, he would always say, "Emma, don't worry." He will call the person and intervene. So he was more or less like a godfather to me, a protector, and for whom I will ever forever remain grateful.
Engine àwọn tòkunbọ̀, àwọn engine torí bàbá Rasco àtàwọn ọmọ wọn ni wọ́n kó engine tòkunbọ̀ wọ Òṣogbo. Táwọn ará Ìbàdàn ń lọ sóṣogbo láti lọ máa kó wá láti wá máa tà. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà tún ti dẹbí wa nípasẹ̀ business tí wọ́n bá bàbá àtàwọn ọmọ wọn ṣe.
Babátúndé Allinson mo mọ̀ dúpẹ́ ọjọ́. Babátúndé ọmọ Allinson Bùkọ́lá ọmọ Allinson òyìnbó onídòkúnbọ̀ lọ́sọ̀gbọ̀ òyìnbó onídòkúnbọ̀ ẹ ṣé o.
So mi ò mọ area wo lèèyàn fẹ́ dojúkọ. Ṣé ní entertainment industry ni? He was a father to everybody. Ṣàṣàlá artist tí ò ní sọ̀rọ̀ bàbá dáadáa pé bàbá àwọn ni.
Bàbá gbogbo wa ni. Kò sí ohun tí a sọ nípa late kábíyèsí tó pọ̀ jù, nítorí wípé nígbà tí wọ́n wà láyé, fúnra ara wọn ni wọ́n ń bọ́ sí kíṣìn sí oúnjẹ fáwa yìí. Wọ́n á sì tán wá gbé lẹ́wọ̀n ní kàmájà gbẹ́kọ̀. Èwo ni ká sọ? Ṣé ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe fún ẹnì kọ̀ọ̀kan láàárín wa tó ń record iṣẹ́ ẹ̀ ní Òṣogbo ni ká sọ ni, tàbí individual assistance tí wọ́n ń fún àwọn ẹnì kọ̀ọ̀kan tí wọ́n wá bá wọn for one thing or the other? Bàbá rere ni.
Wọn ò mọ̀gbà tán máa lò láyé, ṣùgbọ́n wọ́n hùwà tó dáa sáàárín àwọn onítíátà o. Àfẹni tó bá fẹ́ sẹ́ Ọlọ́run, mi ò tẹ̀lé sẹ́ Ọlọ́run, torí ẹni tó bá ṣe èmi á sọ. Bàbá yẹn gbìyànjú.
Àti ẹ̀dúpẹ́ àbúrò mi Adéṣẹ́gun, artist lòun náà. So ara bàbá ló sì ti jáde. Ẹ rí i pé ìwà bàbá náà ń bẹ lọ́rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa báyẹn bọ́lọ́run ṣe dá wa nítorí tá a bá lọ́wọ́ bàbá wa nìyẹn.
Èmi gan gbé lásọ̀ fún wọn. Gbòòsà mẹ́ta mo fún bàbá. Gbòòsà, gbòòsà, gbòòsà.
Rasaki, ẹ mọ̀ pé àwọn náà fẹ́ jẹ́ orúkọ tó jẹ́ guy name ni Rasco, bọ̀bọ̀ Rasco. Wọ́n tún fi bọ̀bọ̀ sí gangan tó kú.
Ṣe rí Bọ̀bọ̀ Rasco? Bàbá tá a rántí wọn lọ́jọ́ èní yìí, ìyẹn bọ̀bọ̀ yìí, tí a bá kọ̀ tá a ṣeun tá a ṣe yìí, á jí mi tó wà.
He was a bridge builder and detribalized Nigerian whose sense of commitment to the nation and humanity should be imbibed and emulated, especially by the present generation of Nigerians whose sense of national belonging has been fractured by ethnic sentiment, regional xenophobia, and religious fanaticism.
Máa kọrin kan, wọ́n ní adé apẹ́ lórí rẹ̀ o, adé apẹ́ lórí rẹ̀ o, ọba tó mọ Jésù. Praise the Lord.
Wọ́n ní good interest gbogbo èèyàn lọ́kàn, kì í ṣe fáwọn ọmọ nìkan. Àwọn ará ìta, wọ́n máa ń sọ much more good, better things about him ju àwa nílé gan lọ. Gbogbo nǹkan tá a gbọ́ rí, tẹ bá fẹ́ mọ̀ much nípa ẹ̀, àwọn ará ìta máa sọ nípa wọn. Àwọn nǹkan téèyàn ò gbọ́ rí. There was a time tí mo wà ní side kan ní ọ̀nà Òkè Unity. I met a man there. Èmi àtọmọ ẹ̀ kàn jọ máa ń sọ̀rọ̀ àkọmọ́ra. Ìjọ́ tí wàá mọ̀ pé ọmọ Rasco ni mí. Ah! Ó ní ẹ̀, ó lóun mọ̀ ní omi lè ní. Ó ní pé ìwà láyé òun lénìí. Pé ọmọ tí mo rí tí mo mọ̀ yìí, pé bàbá wa ló jẹ́ kóun wà láyé. Pé he had a problem. Pé way back. Pé jẹ́ pé ó la ẹ̀mí lọ. Pé he was the one that took care of them.
Àti some other people, pé kì í ṣe òun nìkan gan. Pé so he will forever be grateful to him.
He was like a father to me, but I would not have been alive today if not for him. That is the relationship I have with him, because in the early days of the 1966 takeover and the xenophobic attack on people of my ethnic descent in Ilesha, I came back from school and realized that there were policemen and soldiers around our house. And all of us had to escape because we were looking for my dad. My dad was a journalist. He had just come back from North Korea with his midget and his camera. And he was accused of spying for the East, then the Biafrans. So we all had to take shelter at the building under construction behind our house. That is the house of the then DIG of the police in Ilesha, DIG Fagbola at Ilesha. While the soldiers were rampaging our house, it was Baba Rasco, because he had a previous relationship with my family, kind of moved us to a safe haven in the then government teacher training college, which was more or less like the GRA of Ilesha then. And for a very long time, there was no food, no water. And I remember that the first meal we had, the first hot meal we had was brought by him, which was my first time of eating mutton, sheep meat. But he brought the thing, I remember the taste up till tomorrow. And that was the first meal we had. And if not for the fact that he took that brave decision to move us when everybody was around, when everybody around was against us at that particular time, I'm quite sure that we would have been roasted in that house by now. So later in the night, he moved us to the palace of the then Owa of Ilesha, Oba Ogulejika. In the night, that was where we were till we were moved by Amels in the night out of Ilesha to the safe haven of the then Midwest region where I come from. So we have always had that long-standing relationship, and I always owe whatever I am in life today to his brave efforts at that particular time. Because if he did not come to our rescue, I'm quite sure I will not be talking to you today.
Ẹgbẹ́ ẹni a máa gbé microphone fún.
My father wanted everybody, not only his biological children, he wants everybody to either get trained educationally or in a vocational trade. He wants everybody to always get something doing. He doesn't like anybody being idle. He's always promoting and encouraging people to make it in life. Not only just by words of mouth, he will bring out his money to encourage, to establish people, children who are not even his biological children.
Wọ́n dẹ̀ máa fún yàn ní nǹkan, wọ́n máa ń ṣe fún yàn. Kò ní mean pé bóyá ọmọ ẹ̀gbọ́n leléyìí, àbọ́mọ àbúrò, àbọ́mọ tèmi bíbí inú ara mi, so wọ́n kẹ́bí mọ́ra.
When I wanted to do a PhD, he contributed money. In fact, he paid, not contributed money, he paid. He paid. So it was not even a matter of contribution. So that's the best I can say about Baba.
He has a house in London. He invites people. Are you going to London? You can stay in my house, Olinda Street. That's the key of the house. He was so generous.
Ẹni tá a lè pè lólórí, ẹni tó jẹ́ pé ọmọ ẹ̀yìn ẹ̀ kankan ò lè jìyà. Kò sí ẹni tó lè fojú kan Rasco, ìbá àmọ́mọ́ rí. Tó bá ṣá ti pàdé rẹ̀ báyìí, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Ẹ lè jìyà o níbi tí Rasco wà. Tẹ́ ẹ dórí gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́ ọlọ́pàá rí lóṣogbo, mo fi gbogbo ẹnu sọ. Tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, wọ́n bọ̀ lọ́dọ̀ Rasco, wọ́n ó jẹ, wọ́n ó mu. Bùkátà wọn yóò gbọ́. Àwọn òṣìṣẹ́ ọba ò níye, àwọn hospital ò níye. Bí Ọlọ́run ṣe dá bàbá yìí nìyẹn.
He was a friend to big and eminent people, both civilians and military. He was a good friend of Brigadier General Joshua Dongoyaro, the former GOC of the 2nd Mechanized Division in Ibadan. He was a friend to Chief Egbe Shaki, the director of UTC. He was a friend with Alhaji Alade of Alade Motors, the Peugeot automobile dealer in Ibadan. All these friends, Barrister Ayoade of the NDLEA, all these friends were his good friends. They will always come to Osogbo to look for him. They will always come down to Osogbo to look for him. His hospitality was second to none. He was a progressive man. He was a friend like no other.
Although he is from Ijesha, Oba Rasaq Adeleye Aiyedun Alli played a huge part in the development of Osogbo. He was instrumental in providing electricity in the town.
Ṣé ẹ rí gbogbo iná tá à ń wò yìí? Òun ló ṣe kinní ẹ̀ nínú igbó, tó rí igi ẹ̀ nínú igbó tẹ́ ẹ̀ ń wò igi tẹ́ iná tẹ́ ẹ̀ ń wò tíjọba gbà. After today ló kọrí sílùú ọba ló lọ kọ́ kétì pé kó máa ta oṣù hòtẹ́ẹ̀lì, ṣó ti ń yé yín? After ló wá ṣe Rasco bread.
This is our icon, our pride, the first man to build a cinema house in Osogbo, the first man to open a bar. There is one bar they call Mayfair, but when he opened his own at Okefia, it became the best one. So he has been promoting the name of Osogbo in a good way. He's from Ilesha.
From what I've heard is that he was a visionary, he was a leader, he was doing things where many people hadn't even ventured in Osogbo, and he really placed Osogbo to be on the map of a happening place to be.
Nobody. There is Osogbo, then there is Rasco. No other person. When you mention Osogbo, even if you're in Lagos, I say, oh, so where do you live now? Because I was living in Lagos before I got married. And I said, I live in Osogbo. Oh, there used to be one Rasco. I knew him with hospitality.
His Allinson Hotel was a popular spot back in the days. People would come all the way from Lagos to hang out and stay in Osogbo at the Allinson.
Yeah, well, it's funny because definitely Mr. Rasco's legacy lives on far beyond he probably knew. My father, who is a Welshman, was working in Osogbo many, many years ago. And when he saw the Allinson, he said, if I have a daughter, I'm going to call her Allison because it's the closest name. And so every time I meet people, they ask me, oh, where's your name from? The spelling is unusual. And I say I was named after a place in a small town called Osogbo. And everywhere in the world, I've told them I'm named after the Allinson.
I want to tell you, he's a very, very close friend of the family, especially the Oyibo that I marry, which is called Mr. Davis. And you see my daughter that they named after him. He named this girl. He said, if I have a girl or a boy, I'm going to name this baby after your name, Alinsin. But a girl come and he named her Alinsin.
So for people like my father, who had traveled all the way from the United Kingdom to live and reside in Osogbo, he made the place a lot more enjoyable, which is amazing.
He was an hotelier of exceptional breed, built the first cinema in Osogbo in Osun State. He had an architectural kind of knowledge too, while his love to construct, build properties and so many things. So I feel that in his time, he was really able to do a lot. I remember so many things about him, but one of the fundamental things that I do remember about him is that he was a man with a big presence. He was a man with candor, with character. He was a very, very hardworking person, and he speaks truth to power.
He started his bakery, which was Rasco Vita Bread. And I remember there was this picture where he had a vehicle with the brand, with his first five children on the vehicle, the very old, I think it was an Austin. I think they called that, I wasn't born then, they called that vehicle an Austin. And they had it inscribed on it, Rasco Vita Bread, by a London trade baker. And that bread was really, really popular. And his major target then was the railway station. And Osogbo was a major terminal. So anybody, people going to the north, people coming from the north, stop by and buy the prestigious, popular Rasco Vita bread.
He's not sickly, he's not hypertensive, he's not diabetic. No. He will tell you because he eats good food. So his immunity was very high. He tell you he had never been to the hospital before. To do what? He's always eating, dining, and he's the only man that I've ever seen in my life that has a very good appetite in eating. Not when he has just finished eating, no. Then when you come, say, what are you going to eat? I say, is this? Okay. You too will take small and eat it. If you come in, if another person comes in. So that was Kabiyesi for you. In the whole of Osogbo, nobody was like him in hospitality. Nobody, I repeat, in those days.
Affectionately referred to as Rasco, Oba Rasaq Adeleye Aiyedun Alli, the Owarisa Alowa of Ilowa Ijesha, was born into a polygamous family in the year 1927. He was the sixth child of his mother, who was the last wife of his father.
Ṣé sọ̀rọ̀ odò nìna bí wa sí? Ìyá kan ló bí mi àti Rasco tẹ́ ń bí. Àwa márùn-ún nìkan ti lọ ṣáájú kí wọ́n tó bí Rasco. Lẹ́yìn ẹ̀ náà wá bí Rasco. Náà bí Dáúdà dé, wọ́n wá bí mi náà.
Bàbá tèmi, bàbá Ọ̀la, bàbá náà jẹ́ sí bàbá Rasco. Bàbá Rasco náà tún wá jẹ́ bàbá fún èmi náà. Bá àti ẹ̀ mọ gbogbo nǹkan nígbà tá a kéré, mo mọ̀ wípé abẹ́ òrùlé bàbá Ọ̀la la fẹ́ sọ pé bàbá Rasco dàgbà sí. Torí gẹ́gẹ́ bí ìtàn tí bàbá tèmi tó ń sọ fún wa. Nígbà tí bàbá tó bí bàbá Rasco, àwọn la máa ń pè ní bàbá búrẹ́dì. Ìyẹn bàbá tó bí wọn. Bàbá Àlí Àkẹ́jù tó bí wọn. Tí wọ́n ti lọ sinmi. Bàbá tèmi tó jẹ́ bàbá Ọ̀la ni wọ́n wá jẹ́ bàbá fún àti Rasco àtàlájà Ràfátù wọ́n jẹ́ younger sister wọn, àti Alhaji Dastin, Alhaji Sikiru tí wọ́n jọjọ́ ọmọ ìyá. Bàbá tèmi ló ṣe bàbá fún wọn.
Ilowa is acknowledged as the cradle of the Ijesha people. The founder and progenitor of Ilowa Ijesha was Ajibogun, who reigned, died, and was buried in Ilowa. The annual Owa Festival, which takes place every 27th of August, commemorates the historical appreciation of Ilowa Ijesha.
Àjọ̀dún òní yìí ó sì kú ọ̀pọ̀lọpọ̀ sáyé ohun tí a ó fi máa ṣe ọdún náà tí a ó máa rójú ráyè tí ẹlẹ́dàá ọ̀rọ̀ ayé fi dá òru lọ́lá.
Òru ní jíjí tó jí báyìí lọ́wọ́ yẹn ló mú gbọ́. Àwọn náà kọ́kọ́ múná débẹ̀. Iná ò sí, kódà ìjọba ò tí ì múná dé tó ti ń taná fún wọn, tó ti taná tí gbogbo ilé tó ń wọ. Ilé tá rí tí wọ́n rẹ́ lù yẹn òun ló kó símẹ́ǹtì fún wọn.
During his reign, Ilowa was not, I mean, was a small community that people, I mean, for instance, I never knew of Ilowa. But because, like people would say, ìlú ńlá ò sí, ọmọ ńlá ló wà. When a man of his caliber became the king of the Alowa of Ilowa, then people started recognizing Ilowa. And he really put his foot down for government to recognize. He put his feet down for the Owa of Ijesha land, Oba Adekunle Aromolaran, to recognize him. There was an altercation I remember between him and or the late Owa of Ijesha land. There was a little bit of a face-off. Owa said he would want him to go and remove Owarisha from his plate, number plate. And he summoned him to his palace. I went with him, with the late Alowa Oba Rasaki Ali, great man. I went with him to the Owa's palace. And Owa was telling him that why must you make yourself Owarisha? I'm the only person that is supposed to be Owarisha. I'm the only. Kabiyesi Alowa of Ilowa told him pointedly, frontally, that I'm your father. You all left Ilowa. If you are from Ipetu Ijesha, you left Ilowa. If you are from Ilesha, you left Ilowa. All of you left Ilowa. The burial ground of all Owa of Ijesha lands are in Ilowa. So what are you talking about? I'm your father. I cannot remove that number plate. And so we left the palace. He was a very brave man. He could face anybody. So such anointing I tapped from him.
Kó tó di pé wọ́n jẹ oyè náà ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ìlú Ìlọ́wà. Àwọn ló jẹ́ kó jẹ́ pé Ìlọ́wà ló kọ́kọ́ ní iná ní gbogbo ìpínlẹ̀ Òbòkun. Àwọn ló fà á tó fi jẹ́ pé Ìlọ́wà ló kọ́kọ́ lo iná nípínlẹ̀ Òbòkun. Kó tó di pé wọ́n joyè ni o, àti joyè rárá rárá.
Ìdómi ìlọ́ka dá àdúgbò ní gbogbo òpó náà wà níbẹ̀, bàbá ló kò pọ̀ bẹ́ẹ̀ ni láì bá kọ́kọ́. Èyí ṣe ní àdúpẹ́ ṣe rí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ gbogbo nǹkan tí mo sì ń ṣe náà kì í ṣèmi náà ló ń ṣe. Bàbá ló ń ṣe. Bàbá ló ń ṣe.
Not through the government, but from his own purse. And when the community decided to have a secondary school, they contributed money to put up the structure, but he single-handedly supplied, did the roofing when he wasn't even aspiring to become king. He was always ready to serve the community.
Ó tún wá wò pé ọ̀nà transformer ó dáa ju eléyìí lọ. Ó tún lọ, ó ní ó pe ìlú pé ká máa dáwó. Ó yẹ ká ra transformer láti fi sí ìlú yìí. Ó pè wá, a dẹ̀ ń dáwó yẹn wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ìgbà tí a ń dáwó yẹn, òun ti lọ ṣètò transformer yẹn. Ìgbà tí a dé ìyànà Ọ̀fà, ọlọ́pàá bá dá wa dúró ní ìyànà Ọ̀fà pé ibo ni a ti gbé transformer wá. Àti a sọ pé bàbá Rasco ló rán wa pé ká lọ gbé wá, àwọn ti sanwó rẹ̀ síbẹ̀.
Bàbá Rasco lọ́ra kí sọ̀nìyàn kékeré. Ó wá pe bàbá Rasco kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ léyàna Ọ̀fà o. Gbà tó wálé dájí kùtùkùtù, ó gbóúnjẹ bọ̀ wá fún wa, àwa gẹ́gẹ́ bí ẹni tó rán lọ sí Ìbàdàn yẹn pé bí a ti máa pa wá látàná. Wọ́n wá gbóúnjẹ bọ̀ wá fún wa pé kàkàtẹ̀ kọ́kọ́ jẹun rán kóun tó wá béèrè ọ̀rọ̀. Gbà tí a jẹun tí a yó pẹ̀lú ọ̀sẹ̀ wá fèsì àwọn ọlọ́pàá. Bàbá sáà fọ̀ sí wọn, fọ̀ sí wọn púpọ̀ tó burú jù. Wọ́n fọ̀ sí wọn, ṣùgbọ́n wọ́n bẹ bàbá pé kábíyèsí, wọn ò mọ̀, ẹ jọ̀ọ́ kàn má bínú, ojú wa náà ni ní ìyànà Ọ̀fà lẹ́bẹ̀. Tó ìgbà ni bàbá yẹn ká gbé mọ́tò ká máa so. Ó dẹ̀ tó fún wọn lówó gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe àánú.
Wọn kì í pa wọn láìkí kán rí nǹkan kan ṣe bí ẹ pé wọn ò rí. No, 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 no. Ó máa sọ fún ẹ pé this thing, I don't like it. So later, nígbà táwọn ìlú yẹn wá understand wọn pé leader táwọn nídìí rèé, so wọ́n ní láti understand wọn pé kò fẹ́ rọ́, ó máa ń sòótọ́ pẹ̀lú ọmọlàkejì ẹ̀. Tó bá ti sọ pé kíní kò ṣeé ṣe, kò ṣeé ṣe náà nìyẹn.
Wọ́n ra òpó, wọ́n ra transformer fún wa lákọ̀ọ́kọ́. Ìyẹn ò lò bí oṣù kan. Nígbà transformer yẹn dú dànù tó fọ́, tó lànà, kó tó di pé wọ́n tún lọ padà rà mìíràn again. Eléyìí tí wọ́n lọ rà, òun là ń lò di òní olónìí tí mò ń sọ̀rọ̀.
Dòní òun ló wà lórí òkè, òun ló wà
Kò fẹ́ pé kó ìlú lọ sẹ́yìn bí kò ṣe pé kó ló máa tẹ̀síwájú. Ohun gbogbo tí bàbá Rasco tó ń ṣe ní àsìkò tí ẹ nìyẹn.
Beyond all the laudable achievements of Oba Rasaq Adeleye Aiyedun Alli, he was a wonderful father to his children. Dedicated, caring, and loving, Oba Rasco did not shirk his responsibilities as a father and did not allow his children to get carried away by the affluence and luxury they were born into.
I remember vividly that he would tell us repeatedly that even though you guys are born in wealth or whatever, you have to earn it.
I was like, hey, I was like his biological son. Ask Seun now. Some of the children will want to take something from Baba, they will come to me first. Do you believe that? Have you ever seen that before? We were that close. We were that close. Pé, ah, Rashola, ẹ bá ń bá kábíyèsí sọ̀rọ̀. And don't worry, don't worry. I was because I understood Baba. I understood him. And the moment he likes you, he likes you.
But ará ìta ló máa ń wò pé, ah, bàbá yín yìí kinní kan kinní kan, ó lówó gan and all that, but àwọn ọmọ tá a wà ń bẹ̀, a kàn ṣáà mọ̀ pé we were taking a day at a time under him. Ṣé mọ̀? Because of the training he was trying to give to us, àwa ń wò pé, ah, why is this man like this? What do you want from us gan-an? Pé ah, a ṣáà mọ àwọn ọmọ olówó nígboro wọ́n ṣe ń jayé, ibi iṣẹ́ tẹ́ máa ń kó fún wa yìí, they don't do it that way in their house, ṣé mọ̀?
We were in a house and he kept us all their children. And he would come every morning and he gives us duties to do. Wọ́n máa wo, bàbá máa wo oko fún wa. It's not as if oko yẹn pé ẹni tó lè ró òsì, a ní ó yá, ẹ tẹ́ bá ti ṣe lé, tẹ́ bá ti ṣe lé, nǹkan tẹ́ máa gbà rè. He had fish pond. We walk in the fish pond ourselves. By the time we are coming out, we are all battered with mud. It's fun. He made it fun for us. And when artisans come to work, he goes like, you go and join them. You are not better than them.
Now tá a bá ń sọ fún àwọn èèyàn, for instance, mo máa ń sọ fọ́kọ mi, tí n bá sọ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ pé, ah, tí bàbá mi bá jí báyìí, tó bá ṣiṣẹ́, ò jẹun, 7 o'clock we will be in the kitchen tí daddy ọba ti dìde, because he cooks for us. Àwọn ìyá kì í does not allow, àwọn ìyá wa máa ń gbé, àwa àti wọn jọ máa ń gbé papọ̀, and he does the cooking. Tílẹ̀ bá ti mọ́, tí wàá bá ti dìde, we follow him to the kitchen.
He makes sure that we understood that it is important in this life to always work hard at every point in time. And also he believes so much in having a strong pedigree and self-esteem.
So no matter who you are, you must always believe in yourself.
He was a father indeed.
He trained all his children, even grandchildren, even ọmọ tí ń bẹ nílé ọkọ, bàbá ready láti máa tún provide fún wọn. Bí bàbá ṣe rí nìyẹn. So gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ṣe ń lara wọn nìyẹn.
My earliest memory of him would be that he was a very classy man, and he was a man of the people, and he's always feasting. You have a lot of people come over. He loves to cook. He loves to make so many dishes, and everybody's there. Then it was a man of class, actually, and a man of the people. That was my earliest memory of him. It was always like a party at all times. Then when you need to work, you really have to get down to that.
Baba was a jaye jaye. He lived life to the fullest, and I'm sure he had no regrets in life. And he would say, "Come on to jogún, màá ti jẹ 100." He did everything that made him happy. Everything that made him happy, he did. And he impressed it on us that the only thing I owe you guys, education ni. Gbogbo nǹkan tẹ́ ẹ rí, máa ta gbogbo ẹ̀ dànù.
Something really beautiful about my granddad. Oh, he was a man of style. Lovely beads, gold, nice watch, Raymond Weil, beads, staff, beaded staff, he loves Mercedes Benz, the G-Wagon, the BMWs, I think he was a very, very classy man, like, oh Lord. But if it was this time now, you would call him a celebrity. He was even living more than a celebrity. Baba Rasco. And he had a lot of women.
Bàbá wa níyàwó púpọ̀, ó fọ́ ọmọ ọba. Inú ẹ̀ ló ti fẹ́ ọmọ Aláké. Gbogbo àwọn yòókù ètò bí mẹ́rin, ètò bí márùn-ún, bó ṣe fẹ́ gbogbo wọn jọ. Ó níyàwó púpọ̀.
Ọlọ́run dá wọn lọ́lá, Ọlọ́run kẹ́, Ọlọ́run gẹ̀. He lived a good life o. Kò yẹ yín, mi ní parọ́ fún yín, tó wá léèyàn wáyé, ó ráyé lò. Bàbá wa nìyẹn. Ọlọ́run bless ẹ because he believed in hard work. Wọn dẹ̀ kí n mince word fún wa pẹ̀lú ẹ̀ pé kò sí ọ̀nà àbúrò ní ọ̀pẹ ní ọ̀run ọ̀pẹ. Wọ́n máa ń sọ fún wa. Wọ́n tún máa ń sọ fún wa pé gbogbo iṣẹ́ táwọn ṣe sílẹ̀ yìí, owó tá a rí yìí, pé àwọn làwọn ṣe fúnra wọn, orúkọ àwọn ni. Pé you people will now go out there, make your own name.
He taught them the values of life: diligence, hard work, and honesty.
A lọ́mọ ọ̀dọ̀ tó pọ̀. Bàbá mi á sọ fún wa pé ọmọ ọ̀dọ̀ lẹ́yìn náà. Àwọn tó ń ṣọmọ ọ̀dọ̀ yìí, wọn kì í ṣọmọ ọ̀dọ̀, kò wù wọ́n láti di ọmọ ọ̀dọ̀. Tíṣẹ́ bá wà nílé, á spread ẹ̀ lórí àwa torí àwọn òṣìṣẹ́. Tẹ bá meet kankan lára àwọn òṣìṣẹ́ wọn lénìí lọ́la, ask them, they will say the same thing. O ò ṣe, o ò jẹ ní nínú ilé. He does not condone any nonsense. He's a strict man o, but behind all those things, pé hard man and all that, lies a very good father, caring one at that.
The main value is the value of hard work, the value of hard work and the value of perseverance, resilience, and the value of always being a man of the people to an extent, because you have to kind of, when you're looking after yourself, when you look out for others too, it makes the wealth even more expanded. So the value of courage, discipline, and resilience. So is and also unifying people. It's a value that I really think it's part of his core values. So
The background, the foundation that helped me and helped most of us to understand. Because if a bricklayer is working and he tells you, "Oya, go and lọ bá ru yẹ̀pẹ̀ yẹn," we did it. Some of us did it reluctantly initially, but later we became part and parcel of us. So kò sí iṣẹ́ tí anybody ń ṣe ń sìn tí ó tó jẹ́ pé ó jẹ́ bàbàrà. And we don't commonize any worker, any artisan, because he had impressed it on us that We are not in any way better than them. So he was a man of many parts.
The seeds he sowed into the life of different people who came in contact with grew into harvest in the lives of his children.
If any one of us is to say anything today, we are benefiting immensely from his largesse, not the physical things he left. Because one of his daughters went for an interview, and the head of the panel got to know that, oh, what's your name? Ali from where? From Osogbo. Are you Ali Rasco? She said, yes. Are you Baba's daughter or granddaughter? She said, Baba's daughter.
I will describe him as an icon and somebody who solved the problem of the people. He gave people a lot of opportunity. When you want to buy land, if you go to Rasco, he will give you a land. He have so many land, and then you can be paying small, small. If you want to buy a house, he have a house. Because somebody like me, this gallery I'm using now, I bought it from him. I have a small gallery inside, but when I want it close to the road, I bought it from him, and he is always there for everybody. And I will say he's a man who have a heart of the people.
His reign was marked by an unwavering commitment to his community. As a custodian of culture, he championed the preservation of Yoruba traditions while embracing development and innovation. Whether through infrastructure projects, the promotion of education, or the preservation of arts, Oba Adeleye sought to empower his people and build a future rooted in pride and progress.
He did so many things, most especially like the promotion of Odun Owa. Odun Owa is in commemoration of Owa Ajibogun, our progenitor, who went and sought the brine water to cure the blindness of Oduduwa. And up till today, the Odun Owa is still celebrated in Ilowa, as they have always been celebrating it from the beginning.
Beloved for his humility and vision, he was a unifying figure who inspired respect and admiration across generations. This documentary celebrates the life and legacy of Oba Adeleye Rasaki Ayedun Alli, Rasco, a leader whose impact will be remembered for generations. His story is the story of his people, his culture, and the king who reigned with wisdom, candor, and love.
Ìwà dáadáa lẹ̀gbọ́n mi ń wù.
He did the best he could. He came, he saw, and he conquered. Tí wọ́n bá máa fún èèyàn ní opportunity pé there is a next life, pé you should choose again who begats you according to the Bible, ẹni tó bá máa pè ẹ́ lọ́kọ̀ ẹ̀ wá sáyé. I'm going to choose my father over and over again. I tell you, not because he's my father, but Rasco, bàbá mi, èèyàn dáadáa ni.
One sentence is too small to describe it, but I will say to me, it was the best dad I ever wished for, and I thank God he's the best dad I have.
Well, the son Oba Adebukola Alli stepped into his shoes. But you know, sometimes some shoes are too big for some children to wear. MKO Abiola died. Kola could not wear his shoes. As we speak, tell me of any Obasanjo children that you know that is as big as Baba.
May God continue to give Baba good life, good health, long life. But I wonder if there is any child that can wear those shoes. It's always like that when the father is big. It's difficult for whoever is coming after to wear those shoes. Without being immodest, Oba Adebukola Alli-Rasco is doing his best. He's trying his best. But the question is, can anybody be like Rasaki Alli-Rasco? The answer is no. In his kindness, the answer is no.
The thing I will advise the family to do is for them to come together as one. As you know, they are not all from, nobody is perfect, nobody knows it all. But if there is any argument, they should come together as one and solve the problem. They don't need to call outsider, because the legacy that their father put down is for them to be unity and has one voice. So they can make a library and name it after him. They can make a something like a resort and name it after him, because his name can never be vanished in Osogbo.
If given the opportunity to come back to life, I'll still love to have him as my father.
I will describe him as a father, an uncle, a friend, a companion, and a confidant throughout my stay in Osogbo.
He was an elephant, and you cannot rightly describe an elephant very well, because some could be seeing the legs, some could be seeing the side, some could be seeing the ears. But the side that I see of him was the side of a very glorious person.
Baba Rasco was a total man. Tán bá ní èèyàn total, kò sí àbùkù kankan tá ẹ lè rí lára. He will make wonderful things out of ordinary things. He was a total man.
Wọ́n ní principle number one. Number two ni pé tó bá rí ọmọ kékeré like èmi ń sìn, tí n bá wà around, bóyá mi tí lọ school àbí nǹkan kan, ó máa carry me along, a máa máa rìn káàkiri. So wọ́n ready àti lò ara wọn sí level ẹni tó bá ń bá ṣe.
Ọ̀rẹ́ ọmọdé, ọ̀rẹ́ àgbàlagbà ni Baba Rasco. Ó bá ọmọdé jẹ, ó bá àgbà jẹ. Láyé ṣe yẹ wọ́n, ayé yẹ wọ́n gan, ayé yẹ wọ́n gan. Forget. Ayé yẹ bàbá yẹn gan tó fi kú, ayé yẹ ni.
If he had very, very bad sides, I will not be here discussing him today. He will have been consigned to the dustbin of history. But his name still reigns. And even anytime you mention the name Rasco today, people don't even remember his children. They remember him as Rasco. He is the owner, is the copyright owner of that name. His name was Mr. Rasaki Ali, not Rasco Ali, but his children are proud to say that they are Rasco Ali, not Rasaki Ali. And let our children be able to stand up and say, we are the children of this great man.
It's important for us to celebrate his life.
And may his soul continue to rest in the bosom of the Lord.
For you people watching this, I want you to learn that what we call generation, don't die with your wealth. Make sure you leave it for the next generation, so your wealth will continue to live after you. And also for the people watching now, I want them to make sure they should be their brothers and sisters' keeper. So they should not say this one belongs to this mother, this one belongs. They are one. They are one family. And always remember, you are your brother's keeper, you are your sister's keeper, and work together as one. That is the only way we can work together. When you are doing business, if you go alone, the business will be small. But if you carry people along, then the business will become big.
Ṣàgbéwálú Ìjẹ̀ṣà o, àjọ̀dún ẹgbẹ́ wa dùn bí yèémí. Láìsí kíkẹ́ ọmọ ìgìjú ọmọ wa èkìládé igbó mọ̀ràmọ̀rà karakọ ẹni lórí ìjọ ọmọ aṣíkò yòró ìjàgbẹ̀dẹ sí ni ọmọ abóòkú jìnnà ọmọ abóòkú jíjàdùn ògbìrà lébùdì.
Ọmọ gbàgbé Kí yín o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ẹ mọ̀ kí jẹ́ kí méjèèjì mẹ́gbàgbé olè ọ̀rá mi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ilé làbọ̀ sí ní oko o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọ̀rá mi dẹ́kun o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Adé níran yẹ o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Àrọ̀mọ wa o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Àrọ̀mọ láàrán bàbá.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Adéyẹyè má gbàgbé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́.
Ká má gbàgbé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ẹ̀yin ará mi dẹ́kun.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ká má ṣe gbàgbé olè bá wa yẹ wa o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Èmi lọmọ níjẹ̀gbẹ́ gbòòrò ẹ o.
Ìjẹ̀ṣà ọmọ wa o
Ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Èrò mi rè pé tí kò kí pélé yẹjú mi.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ìlú ọmọ pélé ògùrò bí ọjí là ń ṣẹ́gi.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ọmọ olókè ló ń bòkè gígùn àwẹ̀ o.
Ìjẹ̀ṣà ọmọ
Ọmọ òkèrú yẹ̀kú kí mi àpọ́nà òkè mọ̀ ládọ́ta.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ọmọ olókè gọgọrọ ní mẹ̀sí o.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Èlò ìbòdì sílé gọgọrọ rẹ̀ dábọ̀.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ìbòdì sílé kọrẹ́ lómi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà.
Ìlẹ́rọ lóye mi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Òjèrò lù mí dédé mi.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ojú nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kó.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà.
Ẹ̀mẹ́gbẹ́gbẹ́ rẹ̀ mi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o.
Ilé làbọ̀ sí mi ó kó ra mi o.
Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká,